Àṣírí tuntun ló ti tú nípa ìjà ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú fórílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyẹn Alhaji Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Níṣẹ́ ni àṣírí tuntun ló mà tún ti tú nínú nípa ìjà wọn àti Tinubu, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé ọ̀tọ̀ ní nǹkan tó fa ìjà Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu, tọ́pọ̀ ọmọ Yorùbá àtàwọn ọ̀pọ̀ ọmọ Nàìjíríà tí wọn kò mọ nǹkan tó fà á, tí wọ́n sì ń sọ nǹkan tí ó kàn wọ́n. Ẹ rántí pé tẹ́lẹ̀, ẹni tó súnmọ́ Tinubu jù nínú òṣèlú ní gbogbo ilẹ̀ Yorùbá ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Kò sì sí ìgbésẹ̀ tí Tinubu fẹ́ gbé tí Arẹ́gbẹ́ṣọlá ò ní lọ́wọ́ sí i. Kódà bí ọ̀rọ̀ bá dàrú náà gbà míì tí Tinubu ò lè ṣe nǹkan, Arẹ́gbẹ́ṣọlá ló máa ń yọ̀ǹda nǹkan ọ̀hún sí. Gbogbo ohun tó bá sì rí tÁrẹ́gbẹ́ṣọlá ṣe, ìgbàgbọ́ wà pàápàá lẹ́kọ̀ọ́ wípé Tinubu ló ṣe é. Kódà níbi tí Tinubu náà fọkàn tán Arẹ́gbẹ́ṣọlá dé, ó ti jẹ́ kó di mọ̀ pé bóun bá ń sùn, tóun déédéé rí ẹnìkan tó sùn lórí òun lójijì pẹ̀lú ọ̀bẹ tó fẹ́ gún òun, ó ní bóun bá fi rí pa Arẹ́gbẹ́ṣọlá, níṣẹ́ lọkùnrin wọn balẹ̀ tí òun á sì sùn, nítorí pé òun mọ̀ pé Arẹ́gbẹ́ṣọlá kò lè dalẹ̀ òun. Ṣáà láti bí ọdún 2022 ìní àárín àwọn méjèèjì ti dàrú, tó sì ní ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìgbà náà tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè yìí, èèyàn Alhaji Gbóyèga Nasir Oyètọ́lá, ni wọ́n ló fa ìjà àwọn méjèèjì. Ṣáà nínú àpilẹ̀kọ tí ọ̀kan lára àwọn àgbo oníròyìn lórílẹ̀‐èdè yìí, ìyún Mayor Akínpẹ̀lú, tí ó kọ síta, èyí tó pe àkọlé ní Rauf Arẹ́gbẹ́ṣọlá Speedify, níbẹ̀ ló ti tú àṣírí pé Tinubu gan ló sọ Arẹ́gbẹ́ṣọlá dèèyàn láyè, pàápàá bí ó ṣe fà á mọ́ra ní ìgbà tó wà lálìmọ̀ṣọ́, tó sọ ọ́ di kọmíṣánná ọdún 8, tó tó jẹ́ kó lọ ṣe gómìnà ọdún 8 ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó tó di mínísítà ní ọdún 8 lọ́la Tinubu yìí. Báyọ̀ Mayor Akínpẹ̀lú wá jẹ́ kó dìímọ̀ pé bí gbogbo èèyàn bá tiẹ̀ ń dìtẹ̀ Tinubu, kò yẹ kí ó jẹ́ Arẹ́gbẹ́ṣọlá tí Tinubu jẹ́ olórí ẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ìwà ọ̀dàlẹ̀ pátápátá gbà ìní Arẹ́gbẹ́ṣọlá hù sí Tinubu. Nígbà tí ọ̀rọ̀ ní ajá rìnrìn tó fi di pé agbẹnusọ Tinubu nílé iṣẹ́ ààrẹ báyìí, Báyọ̀ Ọ̀nànúgà, òun náà tún pín ọ̀rọ̀ tí Mayor Akínpẹ̀lú kọ èyí tó tún pín káàkiri. Ìní agbẹnusọ Arẹ́gbẹ́ṣọlá, Ọ̀gbẹ́ni Ṣọlá Fáṣùrè, ló máa sọ ọ̀rọ̀ síta nínú àtẹ̀jáde tó fi síta. Ó ní àwọn ò fẹ́ fèsì tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́. Ó ní Tinubu kọ́ ló sọ Arẹ́gbẹ́ṣọlá dèèyàn di òṣèlú o. Kódà wọ́n ní àwọn ní ẹ̀rí, gbogbo àwọn tó sì mọ̀ wọ́n mọ̀ pé Arẹ́gbẹ́ṣọlá gan ló sọ Tinubu dèèyàn di òṣèlú. Wọ́n ní àjọṣepọ̀ àwọn méjèèjì, Ṣọlá Fáṣùrè agbẹnusọ Arẹ́gbẹ́ṣọlá, ní àjọṣepọ̀ gómìnà àti Tinubu bẹ̀rẹ̀ lọ́dún 1992 sí 1993. Onígbà náà kò sẹ́ni ó mọ Tinubu rárá di òṣèlú, wọ́n ṣẹ̀ mú dé ni, ó sì fẹ́ díje du ipò sẹ́nitọ̀ ní ìlú Èkó. Ó ní níṣe ni wọ́n lọ sọ fún pé Arẹ́gbẹ́ṣọlá ló ti lẹ́sẹ̀ ńlẹ̀ lágbègbè Àlímọ̀ṣọ́, òun ló lè ràn lọ́wọ́ láti jẹ́ kó di sẹ́nitọ̀. Ó lè ló jẹ́ kí Tinubu kó Arẹ́gbẹ́ṣọlá lọ, tó sì ní Arẹ́gbẹ́ṣọlá ràn án lọ́wọ́ láti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú SDP nígbà náà àti láti di olùdíje tí yóò ṣojú agbègbè náà nílé ìgbìmọ̀ aṣòfin ní Èkó tí wọ́n ń pè ní Senate House. Bákan náà, níṣe ni Ṣọlá Fáṣùrè ní ohun tó wá dìjà tọ́pọ̀ èèyàn mọ̀ kì í ṣe ọ̀rọ̀ Oyètọ́lá táwọn kan ń gbé kiri. Ó ní ohun tó dìjà nítorí pé òun lágbẹnusọ Arẹ́gbẹ́ṣọlá táwọn mọ̀, òun ni wípé Tinubu gbàgbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá fẹ́ jáde du ipò ààrẹ lọ́dún 2023. Ó ní gbogbo ọ̀nà ní Tinubu fi ń lé ipò ààrẹ tó wà báyìí. Ó sì gbàgbọ́ pé ẹnikẹ́ni tó bá fẹ́ díje du ipò nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀tá òun, òun gbọ́dọ̀ rẹ́yìn rẹ̀ ni. Ó ní ilé ìgbẹ́ ló bí Tinubu nú sí Arẹ́gbẹ́ṣọlá wípé ó fẹ́ láyà láti díje du ipò ààrẹ. Bẹ́ẹ̀ ló ní Tinubu ló pàṣẹ fún Oyètọ́lá wípé gbogbo àwọn iṣẹ́ tó ṣe sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó má ṣe dáwọ́lé, káwọn lè máa rí yẹ̀yẹ́, àti pé kó rí pòun gbàgbára lọ́wọ́ ẹ̀. Wọ́n sì ní Tinubu ó tó dín agbára Arẹ́gbẹ́ṣọlá kù ní Àlímọ̀ṣọ́. Agbẹnusọ Arẹ́gbẹ́ṣọlá, Ṣọlá Fáfúrè, wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ rèé o tí Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá fi dọ̀tá. Ó ní sọ̀rọ̀ Oyètọ́lá, tó sì ní ẹni tí ò bá súnmọ́ wọn tí ó mọ̀ tó ní mọ̀ pé tó fàjà rèé, àti pé gbogbo àwọn tí wọ́n sọ pé ọ̀dàlẹ̀ l'Arẹ́gbẹ́ṣọlá, ó ní wọn mọ nǹkan tán sọ ni. Ó ní ẹnikẹ́ni tó bá ti wá ṣe Tinubu báyìí, wọn ní ọ̀nà ń pè lọ́dàlẹ̀, tí wọn kì í wo ọ̀rọ̀ míì bí nǹkan yìí ṣẹlẹ̀ mọ́.